Sàn. Bàbá bá ní bọ́mọdé bá jẹ́ sunkún ọmọ àwọn àgbà ìrìn láì wẹ̀wù kó wọ́rí fáyé o. Gbogbo ìlópin lóbìnrin pátápátá mo kí yín o. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́nà ẹ̀tẹ́ ẹ̀ka ọmọlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà orílẹ̀ ìṣáná ilé rẹ̀ ọba ti múná roko. Ọba àjèjì òwẹ́sẹ̀ àjèjì tó bá wẹsẹ̀ ń bẹ̀ àjẹni ẹ̀bọ̀ra ni. Mi yẹ sí ọmọdé o. Ẹ̀rí pé àwọn tó ń ṣèjẹ̀ṣà gan àwọn kan ti jọ yín. Mi yẹ sí ọmọdé o. Ayan ní ọbọdé. Alright, okay. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin Ìjẹ̀ṣà ẹ kú oríire o? Ẹ̀bí ní kí oríire kí ni gan? Ẹ wáìnì. Ǹjẹ́ ẹ mọ̀ ibi tó ti ṣẹlẹ̀? Iléṣà ló ti ṣẹlẹ̀. Tẹ́ bá lọ sí bíríìsì ń bẹ̀ yẹn. Omi aṣọ́rò Iléṣà ní èrè. Ó yẹ ìbá tẹ ọkọ̀ rin o, ìbá tẹ ọkọ̀ rin, ìbá tẹ ọkọ̀ rin. Ah, ayé ni o, ayé ni o. Alright, ṣé ẹ mọ̀ wípé.